Yín ṣe awo o, mi ò bá yín sí nínú team o. So tẹ bá ti fẹ́ ṣe wèrè, ẹ mọ tẹ ṣe fẹ́ ṣe wèrè yín o. Èmi ń sọ ti tèmi, tẹ ẹ bá ti fẹ́ ṣe wèrè, ẹ mọ tẹ ṣe fẹ́ ṣe wèrè yín. Yorùbá ń sọ pé àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. What do you want? You want to drink water? Ní àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dé inú ẹ̀, tó bá ṣe kí ni, tó bá dé inú ẹ̀, á di odindi. Please let us be guided. Please and please and please, let us be guided. Let us be guided. And to whatever I had said, I owe nobody no explanation. I owe nobody no apology whatsoever. I don't owe you any apology. The only person that I think I owe an apology right now is Baba Mohbad. It's as simple as that. The only person that I felt like I owe an apology that I meant, okay, based on what I had heard about you, that is the only person I owe an apology. And right from the beginning for Justice for Mohbad, I have always supported that woman. I have always supported that woman. Because mo mọ nǹkan tó mean téèyàn bá sọ ọmọ àgbàlagbà nù. I know what it means.
Wunmi
Téèyàn bá sọ nǹkan téèyàn ń wò pé nǹkan tó fẹ́ sọ mí di ńlá lélẹ̀.
Your camp don turn upside down.
Téèyàn bá sọ ọ́ nù.
Oh. Your camp Confession don come outside.
I know what it means when somebody felt like this is a breadwinner, this is ọmọ tó máa dirú tó máa digba fún mi lélẹ̀.
People are now withdrawing.
Téèyàn bá sọ ọ́ nù. So I've always supported that woman. To Baba Mohbad, whatever that I've said, like, ah, Baba yẹn kíní kan kíní kan kíní kan kíní kan kíní kan. Me, I have retracted my statement.
Eh?
And I know maybe one of these days I will have the opportunity to see him one on one and I will make a public and now public apology. Òye pé pé online nìkan. And that man that I saw that he said, "Karimo, mo dáríjì ẹ̀ tinútinú." Kò wọ́n lè má ti gbọ́ ohun tèmi rí náà anyway, but me, I'm just saying it based on my own. He will also say the same thing, "I've forgiven you." So ìwọ tó bá mọ̀ pé ogun ológun, battle oní battle la máa jà to finish, continue to dey fight that battle. Because at this point, it wasn't even making any sense. It's not making any sense to me anymore. It just, when you think, you look down and it felt like this is just not making sense. You people should make it make sense now. Make it make sense. Why will I sit down and I will continue like whatever I want to do is to nail this family to the cross just to justify myself? What is that? Yeah, sorry, it's okay. Just to nail this family to the cross. What do I stand to gain now? Okay, at the end of the day, okay, ẹ mọ̀ tí mo tiẹ̀ máa rò ó sí. Mo wá rò ó, yeah, I've seen it, I've seen it, yeah. Okay, it's good. Yeah, good, good, good. Yeah, are you still then? Good. Now, at the end of the day now, ẹ ti ẹ̀ jọ, after Justice for Mohbad, stop that now. Ilẹ̀ òtún ti dé láàárọ̀ yìí o. What do you want?
Yeah, fast. Go and brush your teeth.
Yeah, let someone else speak, please. Just someone else can speak.
Wunmi, you are on your own, oh. Wunmi,
Hello, ẹ̀yin brother mi.
You are on your own. People are started
Hello, can I speak now, please?
Yeah, you can speak. Our boy, you can speak. Good morning.
Okay, thank you. I listen to you, and then mo dẹ̀ rí pé you have a very good knowledge of what it takes to live life. This is the reason
Now the Marys dey craze. Aries, come and see former team Wunmi.
to say one or two things about what is going on.
Great supporter of Wunmi. You are castigating Baba Mohbad. You people are doomed. Aries Papariano, crushing Queen Adenike.
Ohun tó ṣẹlẹ̀ yìí, ó ní implication for every challenge.
You people are doomed. You are doomed. Doomed.
Àtàwọn tó ń gbọ́, àtàwọn tó ń dá sí, àtàwọn tó náà pọ̀ ló ní implication fún.
People are going forward. You guys are going backward. Àwọn olóṣì. Africa tifi tifi. You guys are doomed.
Ṣùgbọ́n tẹ́ bá wò ó, ẹ rí pé olóògbé
Fallen angels. Come and see Wunmi people are confessing. People are going to darkness
bó ṣe ran àbúrò lọ́wọ́, bẹ́ẹ̀ ló ran ẹ̀gbọ́n lọ́wọ́, ó dẹ̀ ran màmá lọ́wọ́, ó dẹ̀ ran ìyá bàbá lọ́wọ́.
because of a hatred.
Pẹ̀lú pé olóògbé gbogbo yẹn ti lọ. Ìyẹn ni fáwọn ṣe motivation future tendencies tẹ́nìkan kan ò lè beat. And all of this, mo tún wo nǹkan kan náà pé tí kò bá ṣe pé àwọn ẹbí yìí wọn àwọn náà ò help matter níbi tá a wà yìí, àbá má sí níbẹ̀. Tó bá jẹ́ pé gbogbo wọn fìmọ̀ ṣọ̀kan, àti bàbá àti ìyá, Ọlọ́run àti ìlú first time tí mo máa rí pé àrí ọmọ ènìyàn tó ṣaláìsí, àwọn tó rọ̀ lọ́dọ̀ wá pọ̀, wọn ò dúró síbi tí wọ́n fẹ́ wá òótọ́. Ẹ máa wò ó, ìyá Mohbad, ọmọ mẹ́ta ló bí fún bàbá yìí. Nínú ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, ẹnìkan ti ṣaláìsí, Ọlọ́run tó forí ju òkú ọ̀rọ̀. Ó kọ́ àwọn méjì. Nínú àwọn méjì yìí, ẹnìkan nínú wọn gbogbo wọn wà ní sí ìyẹn tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àgbọ̀n kọ̀ọ̀kan lẹ́nu ẹ̀. Ẹnì kẹta kò sí ní sí ìyẹn, ó wà far away, but ó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣáájú bàbá olóògbé. Màmá náà tó wà involve, àwọn náà mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣáájú bàbá gangan tó gbé ọmọ ẹ̀. A máa gbọ́ ní voice note tí woman kan sọ̀rọ̀ pé bàbá ọmọ ẹ̀ ṣaláìsí. Ó ní ìyá ẹ̀ wà ń bẹ̀ tó ń wo òkú ọmọ ilẹ̀ lẹ̀ báyìí. Ó ta gbọ́ nìyẹn o. Ó ní ìyá yẹn ó ló wà ń bẹ̀, ó wò òkú ọmọ ẹ̀ nílẹ̀ lẹ̀ báyìí.
Na wetin Tolani talk o.
Ìyẹn túmọ̀ sí pé Bí ìyá yẹn ṣe wò òkú ọmọ yẹn, bàbá yẹn ò sí ń bẹ̀ because ẹni yẹn ò sọ fún bàbá wà ń bẹ̀, ìyá ló wà ń bẹ̀.
They no analyse am one day.
Okay, with all of that, ṣé ká wá sọ pé bẹ́ẹ̀ni yẹn ṣe ń wò fún ìyá yẹn ló ṣe immediate time, àsìkò wo ló wò fún yẹn lẹ̀, àsìkò wo ló fún yẹn wà lẹ̀, tàwọn tó ń wò ní àbúrò òkú ló kù yìí tó di tó bàbá yẹn wà ìbọn? Ó bá gbọ́ ní pé bàbá yẹn wà ìbọn nígbà tí ìyá yẹn pè é pé ó yá jẹ́ ká lọ, nǹkan báyìí ṣẹlẹ̀. Bàbá yẹn ló rí ti màmá ló rí ti bàbá pé nǹkan báyìí ṣẹlẹ̀, let us go there. On their way, a gbọ́ pé ọmọ àgbà so ìyẹn nígbà àtàrí káàjọ pé bàbá náà máa take up. Bàbá ò tí mọ̀ ohun tó ṣẹlẹ̀. Bàbá yẹn nìkan la rí tó dúró síbi òótọ́ pé òun fẹ́ wá justice genuinely. Àwọn ìyá, àwọn tó kù, àwọn àbúrò tó kù, kò sí inú tá a gbọ́ wípé àwọn náà ṣe tán láti wá justice. Débi pé àrí impact tẹ́lẹ̀ each and every one wọn tán contribute. Okay, after that, ẹ tún wá wò ó pé lẹ́yìn ìgbà tí bàbá yẹn tún wá débẹ̀, bàbá yẹn ló ń béèrè lọ́wọ́ ìyàwó olóògbé pé kí ni nǹkan tó ṣẹlẹ̀. Oníyàwó olóògbé sọ wípé okay, ẹ jẹ́ ká lọ ro because nọ́ọ̀sì wálé ogun lábẹ́rẹ́. Oh, ẹ gbọ́ mi? Hello?
Ó ti wà clearer nsìn, kò wà clearer tẹ́lẹ̀, ó ti wà clearer.
Oh, sorry, sorry, ẹnu iṣẹ́ ni mo wà, mo kàn mo ṣe stay out ní ẹ ṣe, má bínú, sorry. So bàbá yẹn nígbà táwọn dé scene yẹn, wọ́n bi ìyàwó olóògbé kí ló ṣẹlẹ̀. Wọ́n ìyàwó olóògbé sọ pé nọ́ọ̀sì ló wálé tó gun lábẹ́rẹ́ tó gbòdì ló ṣẹlẹ̀. Wọ́n á ní pé bàbá, ẹ jẹ́ ká lọ ro ọ̀rọ̀ yẹn deep, ẹ jẹ́ ká mú yẹn sọ́wọ́ òsì. Lẹ́yìn ìgbà yẹn ní ṣísẹ̀ntẹ̀lé àríṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, èmi fi pé ṣe rí ìyàwó àti ìyá àti bàbá àti ìyá olóògbé yìí, tó bá wo ọjọ́ ọ̀la, àwọn méjèèjì ò tí ì màlá báyìí. No, lẹ́yìn ká sọ pé tọ́dún yìí bá kọjá, lẹ́yìn ọdún tó ń bọ̀, ẹni tó máa mọ̀ ọ́ lára jù òun làwọn àbúrò wọ̀nyẹn tó súnmọ́, tó jẹ́ pé kò sí nǹkan tó bá need, tó bá need pencil, tó need biro, ẹ̀gbọ́n wọn ló máa ń provide ẹ̀. So because of this, àwọn yẹn máa mà láyẹn gan lára ju àwọn tó kù lọ. Then tabalẹ̀ tún sọ pé kí bàbá àti ìyá yẹn kó padà papọ̀, ó máa difficult díẹ̀ because kò ń ṣe ènìyàn ti separate.
Wọ́n ti separate for a long, long, long time. Each and every one of them dẹ̀ ti move on. Bàbá ti lọ níyàwó míì tó ti bímọ síbòmíì, ìyá náà ti lọ síbòmíì, ó ti lọ bímọ síbòmíì. Àgbọ̀ pé nítòótọ́ àti lódodo, ọmọ yẹn fẹ́ fà wọ́n papọ̀. We don't know how that would have worked out tí kì bá ṣe ikú tó bọ́lá jẹ́. But now tí ẹni yẹn ti kúrò nínú picture, èmi ò rí wípé àwọn méjèèjì yẹn, they can ever ever come together for three reasons, certain reasons. One, ẹ rí pé bàbá yẹn, ọkàn bàbá yẹn gbọgbẹ́ sí àwọn ọmọ tó bí, especially Àdúrà yẹn, because ẹ bá wo gbogbo nǹkan tá a gbọ́ ní pé nígbà tó wà ní coroner, tó wà ní court, Àdúrà yẹn fìbínú sọ̀rọ̀. Ó dé point kan, bóyá wọ́n ní màmá yẹn pé àwọn whatever whatever. So àwọn scene yẹn, bàbá yẹn máa rí. So bàbá yẹn mọ̀ wípé wọ́n ń code truth fóun níbẹ̀ yẹn. So because of that, èmi ò believe pé bàbá yẹn lè forgive kíákíá. Nínú ọgbẹ́ni lọ́kàn bàbá yẹn, ó lè forgive, sorry for that, but ọgbẹ́ni yẹn lọ́kàn bàbá.
Ẹ jẹ́ kí sáré interject yín níbẹ̀. Ẹ jẹ́ kí sáré interject yín níbẹ̀. Kẹ́rí
Okay.
Bíbélì sọ pé yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Fọ́ọ̀mù ẹ̀yẹ yín ṣe rí bàbá ara ẹ̀, ó ń fi ọgbọ́n àgbàlagbà, ó dẹ̀ ń fi òye àgbàlagbà àti òye ayé àti òye Bíbélì tèmi ṣe rí wọn o, ó fi understand nǹkan tó ń ṣẹlẹ̀. So tẹ bá fi pé bàbá yẹn ó lè má tètè dáríjì àbó lè má tètè gbà forgive bẹ́ẹ̀ yẹn, èmi fẹ́ jẹ́ kẹ́ understand kankan pé ihun tó ti dàbí májẹ̀mú ti wà láàárín wọn, which is ẹ̀jẹ̀ wà láàárín wọn. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ̀jẹ̀ wà láàárín wọn. So tẹ́yìn bá rò bóyá pé ó lè má tètè àbí kò ní dáríjì àbí kò ní forgive, èmi ní fẹ́ kẹ́ rò bẹ́ẹ̀. Èmi wò pé for the fact that these people are now willing, are now ready, both the father and the mother. Yes, from the beginning they have their differences. Ṣamani wọn ní differences, wọn ní differences títí wọn. Baba might be angry towards this particular person for one reason or another. The mother is angry for one particular reason or the other. But at this moment and time, both of them are willing, are ready to drop whatever past, whatever. Tá bá ní pé wọ́n bínú síra wọn, à ń purọ́ tanra wa jẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dẹ̀ fa ìbínú tí bàbá lè máa fi bínú, tí ìyá lè máa fi bínú, orí social media yìí ló ti bẹ̀rẹ̀. Orí ìsọkúsọ, orí narrative kí narrative, orí ọ̀rọ̀ táwọn èèyàn ò mọ̀ tó ń sọ káàkiri ló padà tó dá problem lẹ̀ sínú family yìí. Ẹ jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ yín. Nígbà tí Mohbad wà láyé, ṣe bí bàbá àti ìyá ẹ̀ lọ bẹ Naira Marley? Ṣé bàbá ló dá lọ sọ́dọ̀ Naira Marley? Ẹ dáhùn, Mr. Aboy.
Rárá, wọ́n jìjọ lọ ni.
Wọ́n jìjọ lọ ni. Ó ṣe wá jẹ́ pé ńgbà tí wọ́n wá sọ ọmọ yẹn nù, oníkálukú wá pínyà, wọ́n wá fẹ́ dá ìjà jà lọ́tọ̀? Ibi tẹ́ ti máa mọ̀ pé gbogbo ẹ̀sà ṣe, ibi tẹ́ ti máa mọ̀ pé gbogbo problem tó wà nínú family yìí, nígbà tí family yìí ò sí lórí íńtánẹ́ẹ̀tì, tí Mohbad wà láyé tó ń wà pẹ̀lú, tó ní issue pẹ̀lú Naira Marley, ìyá àti bàbá yìí wọ́n ṣera wọn lọ́kan, wọ́n dẹ̀ lọ settle issue yẹn. Bọ́ ìgbà tọmọ yìí wá lọ, social media wọbẹ̀, àtàgbọ̀rọ̀dùn, àtẹni tó fẹ́ make owó, àtòlè, àtọ̀kánjú, àtẹni tó fi pókè o, orí ọ̀rọ̀ Mohbad ló máa fi di olókìkí òṣì kan tó fi pò máa di olókìkí. Wọ́n wá sọ, ó dàbí pé kán sọ pé àjàtúká ni tàgbáàrí, kán wá sọ sínú ẹ̀. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ ẹnu ń gbà míì, ọ̀rọ̀ ẹnu ẹlòmíì máa ń gbà. Ṣẹ́rí ẹnu wa yìí, ó ní agbára gan. Ẹnu wa yìí, ó ní agbára gan. And that's why the people, they tell people, like, when you wake up in the morning, tó o bá ti ní ọmọ, kó tó sọ nǹkan kan rárá rárá, kọ́kọ́ gbàdúrà fún ọmọ yìí. Ah, sórí mi, ọmọ mi yìí o, wàhálà wàá ṣàṣeyọrí, kó tó sọ nǹkan míì rárá rárá. Me, I do that and it is always good, because ṣẹ́rí ẹnu lágbára. Ẹnu àti ìsọkúsọ lọ́pọ̀lọpọ̀ fi tú ẹbí yìí tí wọ́n fi tú dé, tí wọ́n fi ba débi tó wà yìí. So tí bàbá àti ìyá bá wà wò pé dàbí pé lóòótọ́ ni kinní yìí, àwọn tó wà ń ta yìí ni wọ́n tú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tó ní kálukú ti rí mistake ti tiẹ̀, Wọ́n á dáríjìra wọn, wọ́n á ṣera wọn lóṣùṣù ọwọ̀, wọ́n á fight for justice. Nǹkan kan tèmi ń champion lọ́wọ́ tèmi wà yìí ni pé that family must stand together and fight for justice. Some people are against it, but me, I'm standing that family must stand together and fight for that justice. Let us forget whatever that we have listened to at the past. Màmá ló kọ́kọ́ débẹ̀, bàbá ló kọ́kọ́ débẹ̀. Ẹ jẹ́ ká gbé gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká preach ìfẹ́. Peace, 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 peace and unity is what we need at the moment. Peace and love. Now, let me say, okay, for instance, now, there was this time that Arifa was arrested. Do you understand? And every of their platform, they moved on. Me, in particular, I went to go, there was this day that bí ọ̀dọ̀ Papariano ni mo lọ. Wọn Papariano ti block me o, but I think I went to another profile. And the question I asked them is, ìgbà wo ló máa fa Arifa sílẹ̀? Kí lẹ̀ ń ṣe nípa Arifa? I know Arifa from this platform now. Arifa bẹ̀rẹ̀ justice for Mohbad lórí platform yìí ni now. Do you understand? Maybe you know what I don't know then. Yeah, I don't know. But I gbogbo wọn tó gbé gbà yẹn náà, it is not that I will celebrate some people's downfall. Some people, ìkà ló ń gbénú àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. I went to that platform to go and say, let's talk about Arifa. Let's talk about Arifa. Let's talk about his release. Do you get my point? Ìkọ̀kọ̀ ló kó gbogbo wa jọ. Ohun tó dẹ̀ kó gbogbo wa jọ yẹn lèmi fi ipò yẹ ká máa dúró lé lórí, ká jà fún, ká rí kó ní kálukú gbalé ẹ̀ lọ. Mo máa ń sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ mi. Màá ní ká dalẹ̀ ara wa. You dalẹ̀ me, I dalẹ̀ you, we get justice, we go to your house. Ká ní bàbá àti màmá wọ́n máa padà bọ̀, wọ́n máa para papọ̀, wọ́n wá dalẹ̀ ara wọn, àmọ́ wá rí justice. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣé mo pé until we get justice, even this family will not have that peace of mind. I said something before, like people say, wọ́n dáwó, wọ́n bú màmá yẹn pé olè ní, alátẹnu ni bàbá yẹn náà, olè ní, alátẹnu ni, owó ló ń wá, owó ló ń ṣe pé kinní kan kinní kan. Mo dẹ̀ sọ, mo ní kò sí nǹkan tó dàbí ìfọ̀kànbalẹ̀. Olórin kan tó kọrin kan tó ní pé fi mí lọ́kàn balẹ̀ Olúwa, gbọ̀rọ̀ mi ro, bàbá má jẹ́ ń ṣiṣẹ́. Tó o bá ní ìfọ̀kànbalẹ̀, tó o bá ní ìfọ̀kànbalẹ̀, tó o bá ní 100,000 àti tó o bá ní 10,000, á dàbí pé o ní 100,000 ni, because you are at peace. Kí lẹ rò bó máa ń pa àwọn billionaire, àwọn olówó yẹn? Ẹ máa wò pé pẹ̀lú gbogbo owó tí bọ̀bọ̀ yìí ní, àá kò dẹ̀ wọ 50 kó tó kú ṣá, because gbogbo owó tó ní pátápátá yẹn, kò sí ìfọ̀kànbalẹ̀ nínú ẹ̀. So tẹ bá fi gbọ́ ẹ, wọ́n dáwọ́ fún màmá yẹn, kíní kan kíní kan, kí lè rí owó tẹ ẹ dá tẹni tẹ ẹ fún lówó tí ò ní ìfọ̀kànbalẹ̀? Tó o bá dẹ̀ ti ní ìfọ̀kànbalẹ̀, owó tó bá fún ẹ, ó máa fi wo àìsàn ni, because tọkàn ò bá balẹ̀, ó máa mú àìlera ọkàn wá, ẹ̀jẹ̀ ríru máa wá, hypertension máa wá. It is simple, because that person kò ní rest of mind, kò ní rest of mind. So the only thing that I know that will give this family peace of mind, it is until this family comes together as one. Please, Mr. Aboy, whatever tẹ bá ti gbọ́ sẹ́yìn nípa kinní kan kinní kan, ẹ jẹ́ ká gbé gbogbo ẹ̀, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká preach ìfọ̀kànbalẹ̀, peace, peace, peace yẹn kó wà nínú family yẹn. That is what me I'm advocating for. Mi ò mọ̀ nípa titi yín o, but èmi ń jọ mo bẹ̀ yín ni pé ẹ jẹ́ ká preach peace of mind yẹn, kí peace kó lè wà. Kò yé yín, káláyé kó lè ṣayé ẹ̀ fáwa tó kù àtàwọn tí Mohbad filẹ̀ lọ, kán lè ráyé gbé, kán lè rí ayé gbé. So nǹkan tèmi fẹ́ tí màá fẹ́ kẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀ nìyẹn. Ṣé rí gbogbo àtẹ̀yìnwá yẹn, ẹ jẹ́ ká sọ di àfìsẹ́yìn tí eégún fi ṣọ. Let's continue to preach and anchor peace of mind, peace between that family.
All right. Thank you very much. I cherish your good sense of understanding and a good experience. That's good. Ẹ jẹ́ ká move forward ní tòótọ́. So moving forward, I advocate pé the best and genuine reconciliation will come from the coming together of the mother and the father, especially opening A good channel of communication. That is what we see as the best thing, best way to bring the truth in this matter. But personally, I want to disagree because àwọn méjèèjì, both mother and father, they both shared allegiances, I mean, to different area. Mama yẹn lean on something different from what the baba lean on. My belief is that ṣẹ́rí truth yìí, ẹni tó máa share truth yìí pẹ̀lú àwọn ènìyàn will be somebody we never thought of, because ṣe mọ̀ pé bí much as the woman would love to come out and say the truth, ẹ má gbàgbé pé another school of thought we have it that tí màmá yìí bá lè open up, anything different from what we know kò lè escape in the eyes of the law, because there is no ignorance in the eyes of the law. So somebody somewhere in some quarter must have been letting her know pé, ìyá, this is the implication if you shift your ground. So I believe based on that, gbogbo wa ló mọ̀ bí bábúrò bá decide láti wá sọ tòótọ́ lénìí, àbẹ́gbọ́n kò sí ní in the eyes of the law, ó máa clip wọn because they are accessory to the fact. So wọ́n ìjọba ló dẹ̀ ń bá wa ṣẹjọ́ yìí, kò ń ṣe ènìyàn, because ìjọba ló lọ exhume body yẹn, àwọn ló ń take care up. So that is my belief. So but it is ó kò máa help justice ní tòótọ́ tí bàbá yẹn àti ìyá yẹn bá lè open up. But èmi believe pé, oh, because màmá yẹn sọ̀rọ̀ kan ńjọ́ tí ó fẹ́ kún, ó fomijé sọ̀rọ̀, ó ní Wùnmí, ó ní mi ò dalẹ̀ o, ó ní àyàfi tó bá di lọ́la. Ọ̀rọ̀ wà ń bẹ̀, àmọ́ nǹkan tó fa dalẹ̀ àbí má dalẹ̀, but ọ̀rọ̀ wà ń bẹ̀ from the way I look at it. So that means pé màmá yẹn ní allegiance síbi tí bàbá ò ní allegiance sí. Gbogbo wa ló mọ̀, gbogbo àtàwọn táwọn dá sẹ́jọ́ yìí àtàwọn tó ń wòran, gbogbo wa ló mọ òótọ́ tó wà ní ọ̀rọ̀ yìí. Ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo ló kọ̀ sí wàhálà yìí. Okay, let me ask you one question, brother mi. If it were to be somebody, I didn't mean it were somebody else tó ṣiṣẹ́ yìí, tí kan nínú àwọn 14 or 15 àwọn èèyàn tó ń gbé ń bẹ̀ yẹn, bóyá ọ̀rẹ́ olóògbé yìí àbí àbúrò olóògbé yìí àbí aráàta olóògbé àbí aráàta sólóògbé yìí ló wá ṣiṣẹ́ burúkú yìí, ṣé ẹ rò pé a máa wà níbi tá a wà yìí ni? A lè sí ń bẹ̀. Ìyàwó yẹn gangan ló máa lead, òun ló máa wà ní forefront battle yìí pé no way, òun mọ àwọn tó ń wọlé wá, òun mọ àwọn tó ṣiṣẹ́ yìí, this and that. Tó bá jọ̀rẹ́ ni, òun mọ àwọn tó ṣe é, òun mọ̀ ọ̀rẹ́ yẹn, òun ṣe gbá, òun ṣàwo. But because àwọn tó connect ó tún yàtọ̀ sí group of those group of people yẹn, ìyẹn la ṣe wà níbi tá a wà yìí. Kò dẹ̀ sí ṣe mọ̀ pé òun Yorùbá ló sọ pé bí wọ́n bá lọ lógún ọdún, òótọ́ òun nìkan ló sort it out. That is why I cherish that woman, Karimot. Ó sọ ṣe nǹkan tí ẹnìkan ò ṣe rí in my eyes, because àwọn kan ti lè ṣe sẹ́yìn, but àmọ́ ní worldwide, lójú àgbáyé, kéèyàn kan jáde kó dẹ̀ jẹ́wọ́ gbogbo àṣìṣe àtẹ̀yìnwá, ohun tó dára lójú Ọlọ́run tó dẹ̀ dára lójú ènìyàn ni. Ṣùgbọ́n àwọn kan, just like you said, ẹ ṣe mọ̀ pé Bíbélì náà ti sọ, ó láwọn ènìyàn mi ń ṣègbè nítorí wọn ò ṣe kíni, nítorí wọn kò ní ìmọ̀. Àwọn míì, ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ òótọ́, ṣùgbọ́n nítorí pé wọ́n fẹ́ dà nǹkan rú, dagboru dagboru ni wọ́n, wọn ò fẹ́ sòótọ́. Àwọn yẹn ló máa pòkọ̀ bànújẹ́ sọ́kàn majority àwọn ènìyàn. Ìlú òyìnbó ni mo wà yìí, mo discover pé láti orí àwọn olórí wa, àwọn aṣáájú wa, kò sẹ́ni tó fòótọ́ bá wa lò lórílẹ̀‐èdè Nàìjíríà tá a ti wá yẹn. Ìlú òyìnbó tá a wà yìí, kò só how much gift of natural làwọn ní tó fi lè help ara wọn, but we have over 50. Síbẹ̀síbẹ̀ à ń jáde, àwa ń hustle nílùú òyìnbó bíbá ẹ̀. So kí ni ká sọ pé so tá a bá rí individual kan tó bá ṣe nǹkan tí woman yẹn ṣe, Forever, forever, I will forever doff my cap, and she will always be a point of reference. She will always be a point of reference in the future for anybody pé, ah, jábàjábà, ẹ máa wò dà tó bá máa yá ní church lórí altar, àwọn láwọn oníwàásù, wọ́n máa fọ̀rọ̀ wàásù náà. It's a fact. Ẹnìkan tó jáde níjọ́sí tó lémi ló kàn, wọ́n sọ the point of prayer pé Olúwa, èmi náà ló kàn, ó yá, ẹ fàdúrà sí i, because ẹni yẹn sọ, ó dẹ̀ jẹ lọ. Ṣùgbọ́n ẹni tó jẹ́wọ́, tẹni tó dẹ̀ ṣẹ̀ dẹ̀ jáde ní gbangba yẹn, bàbá lánàá, pé nínú ọkàn òun pé òun forí jì í, òun dẹ̀ believe pé àwọn màlẹ́kà náà máa forí jì í. So ní gbogbo yẹn, ohun tèmi gbàgbọ́ nìyẹn. So ẹni tó bá ṣe rere, kó máa ṣe lọ o. Ẹni tó bá dẹ̀ ń ṣèkà, kó máa ṣe níṣó o. Oníkálukú ló máa bá titi ẹ̀ níbi tó bá ti máa bá. So ìgbàgbọ́ mi ni wípé bàbá yẹn nìkan la rí tó dúró gẹ́gẹ́ bí ọmọ ogun lẹ́yìn olóògbé yìí. Àwọn tó kù, wọ́n mọ nǹkan, wọ́n mọ one or two things náà, but wọ́n ṣí ẹ̀ á lè pa àwọn yẹn pé àwọn yẹn dúró dáadáa. So èmi believe pé be that as it may, justice yìí tá à ń wá yìí, because yẹrí mo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ in the last 2 weeks yìí or 2 or 3 weeks is something unexpected. Ṣùgbọ́n wọ́n ní tára bá ní aláboyún lánìí jù, ó ń bọ̀ bíbí nìyẹn, àsìkò tó tó fẹ́ bí. So àti èmi believe pé a ti ń súnmọ́ ọ̀nà àti gbàjọba lọ́wọ́ àwọn alágbára tó mú ìjọba yìí lọ́wọ́. Ohun tèmi gbàgbọ́ nìyẹn. So either it comes from A or the truth comes from B or it comes from C, no, the truth shall prevail. Ẹnìkan ẹnìkan ṣoṣo náà lọ́lọ́. I pray about this issue, that is why I am bold. Nítorí ọ̀rọ̀ yìí, bóyá last week mo ṣe lọ bá wọn sí TikTok, because mo tiẹ̀ fẹ́, èmi náà tiẹ̀ fẹ́ vent, mo fẹ́ add voice mi. Mo rí pé àwọn ènìyàn gbogbo bó ṣe ń ṣe ọ̀rọ̀ yìí, àwọn tó fẹ́ make owó wà ń bẹ̀, àwọn tó ń ṣèyàn bákan bákan wà ń bẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tá a bá sọ yìí, àwọn náà tó bá máa yí ní ìyí lọ́kàn padà máa ní bẹ̀. Ìyẹn ohun tó jẹ́ kémi gan lọ, mi ò ń bá wọn, mi ò ń ṣe ọ̀rọ̀ TikTok, ọ̀rọ̀ social media bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀dọ́ mo máa ń wòran tòótọ́, because ibi iṣẹ́ mi máa ń ṣe night, so for long hours mo need nǹkan tó máa keep me busy. So I just put on my earbud and I keep listening. So ohun tẹ́mi kàn máa sọ ni pé gbogbo àwa ènìyàn tá à ń gbọ́, tá a dẹ̀ ń wòran, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ gidi ní matter yìí kọ́ wa. A rí about 3 or 4 years ago now ní issue ẹni tó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́. Ẹ wo ibi tí ìyàwó àtòbí olóògbé, ẹ wo ibi tó ń dúró sí, ojú kan ṣoṣo ló dúró sí. Mi ò dẹ̀ rí gbogbo kíní yẹn ju ọdún kan tí tòótọ́ farahàn, everybody dẹ̀ mọ ibi tó ń lọ. Ọ̀tẹ̀ wo eléyìí, àwọn gbogbo wọn scatter. Ìdí nìyẹn táwa matter yìí ló simple jù láyé àti lọ́run. Matter yìí ló simple jù láyé àti lọ́run, because tó bá yẹ pé ìjọba fẹ́ ṣe é gan bó ṣe yẹ kó ṣe é, the moment kíní yẹn ti ṣẹlẹ̀, the only thing they did well ni pé wọ́n exhume body yẹn because of the heat ló dẹ̀ fà á. Tí mob heat yẹn ò bá wáyé, government ò ní exhume body yẹn. Mo dẹ̀ believe pé government are trying to help the culprit because of one connection or the other. I don't know who that may be o, but mo mọ̀ pé tí kò bá nídìí, obìnrin yìí kò lè yẹ kó jẹ́ kúmólú, kò yẹ ká máa ríra wa báyìí. Ìdí á sábà mọ àárín àwọn òyìnbó la ti ń ṣiṣẹ́ wọ̀nyí náà, àwọn náà ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìkan ń pè mí, ọmọ Germany kan ń pè mí láìpẹ́ pé ní just last week, what is up?
What happened? I think it dropped. Maybe it's network. So, like I will say, I'm submitting totally to what he said, and I will agree to what the last speaker actually said. Now, moving forward, some people will say, or they will tag people like me that are now speaking up like, okay, I think this is the high time I begin to see things the way people are saying it. And they will see me or people like me like they are anti-justice or they are not looking for justice. But me, I have This question for them. Kí ni nǹkan tẹ́yìn ní tí àwa ò tí, okay, kí ni nǹkan tẹ́yìn ti gbọ́ rí táwa ò tí ì gbọ́ rí that you now thinking that Wendy Gold, Sammy Jojo is now against one particular person or is against justice? And another question I would like to ask you people is, what is the meaning of justice to you people? Because I think a lot of people are now shifting away from the word justice and now moving it into personal interest. Personal interest. Because that is the way me I'm saying it. Some people, what do you want? Yeah, go. Yeah, go and bring it. Go and wash it. Yeah, go, go. So some people are now moving away from justice to personal, personal, personal things. When you see the person, so okay, somebody is trying to say the truth, ẹni ẹsẹ̀kẹsẹ̀ ẹ máa tag ẹ nípò kí o ẹni yìí ọ̀tá wa ni. Báwo mo ṣe jẹ́ ọ̀tá yín? Báwo ni mo ṣe jẹ́ ọ̀tá yín? Because these are the questions that I keep asking. How did I become your enemy all of a sudden? So anybody that felt like, okay, I am with you, I'm not with you again, this is the way I'm seeing things, that person actually become your enemy. That is why I keep asking that, what is the definition of justice? Justice, what is the definition of justice to some people? Àwọn ẹlòmíì, nǹkan tó kọ̀ fẹ́ ni pé àwa ló ń sọ lọ́wọ́lọ́wọ́. Àwa ló ń sọ lọ́wọ́lọ́wọ́. And if you listen to them, nothing concrete is coming out of it. Whatever conversation, discussion they keep, they think they have, nothing meaningful is coming out of it. Nothing meaningful, nothing meaningful. And that's at the point, me, I just got tired, like, man, I think at this point, let's just get justice and let everybody go home. Àwọn tó kù tó fẹ́ máa ṣí ṣọ́ọ̀bù wọn lórí ọ̀rọ̀ TikTok yìí, àáwò nǹkan tẹ fẹ́ máa tà, àáwò nǹkan tẹ fẹ́ máa ṣe. Bóyá ẹ máa lọ wá ẹlòmíì, what is that now? Bóyá ẹ máa lọ wá ẹlòmíì tó tún máa nà pa bíi Mohbad, tẹ tún máa jókòó lé lórí fún another 11 months. Stop that o. Tẹ tún máa dúró lé lórí fún 11 months tata àbí fún 12 months, àbọ̀dún kan, àbọ̀dún méjì, ta tún máa sọ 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 sọ. And another thing, some people are actually turned it into a bragging right. You know when I say something like they turn it into a bragging right. So if at the end of the day we now get justice, wàá wá gba certificate, àwọn máa fún ẹ ní Guinness Book of Record, like the platform, this the most outspoken platform, the most nourishing platform, the most outstanding platform. Kí ni kí tún wá kàn fún yín náà? The most, bí akẹ́tì ẹ̀ help me, the most sweetest platform for justice for Mohbad. Ṣé ọwọ́ Mohbad lẹ ti fẹ́ gbà award ni? Àbọ̀wọ́ bàbá, àbọ̀wọ́ ìyá, àbọ̀wọ́ ìyàwó? Níbo lẹ ti fẹ́ gbà award ọ̀hún? Let us stand on the truth. Let us speak the truth. Let us just say things the way they are. Let us work together for this family to be in one accord. I know, and I keep saying, the next inquest is going to be so interesting. And this next inquest will be the beginning gone, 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 gone of justice for Mohbad. Ṣé gbogbo ilé ìtẹ́jú ṣe sẹ́yìn yẹn, jagbajagba, rédèrèdè, jákujáku láti ṣe sẹ́yìn. Gbogbo ilé láti ṣe sẹ́yìn yẹn, ẹ gbàgbé òṣì, gbogbo wọn yẹn jákujáku ni. This next inquest, this one tó máa bẹ̀rẹ̀ yìí ń sìn that everybody have been called back, òun gangan ní ìbẹ̀rẹ̀ justice. You know why I said that? Now, gbogbo ẹni tó ti parọ́ sẹ́yìn, tó ò bá ti lè dúró sórí irọ́ tó pa, àṣírí ẹ̀ máa tú. Èyí tó ti sòótọ́, tó fi pé òun ti sòótọ́ dẹ́yìn, tó wàá dúró sórí òótọ́ tó sọ mọ́, tó wá bẹ̀rẹ̀ sí ní parọ́, àṣírí ẹ̀ máa tú. So I want everybody to pay attention to this next inquest. You have to pay attention to it. It is so important. This next inquest will get us somewhere. And I know what I'm saying. This next inquest will get us somewhere. So wọ́n tó ti sòótọ́ tẹ́lẹ̀, tó ti wá gbàgbé pé àwòtọ́ ni mo sọ ní ọ̀tọ́ pé And when they called me that day, it was actually tó bá ti ń sọ nǹkan míì àti mú un ẹ̀, because gbogbo eléyìí, will you stop that? Gbogbo eléyìí tẹ́ ti sọ sẹ́yìn tẹ́lẹ̀ àti gbọ́ gbogbo ẹ̀, àní recording, àní CCTV, yeah, sẹ́ni àní CCTV, àní what, CTC ẹ̀. So when you now come back now to come and tell us something contrary to what you have said before, then we will begin to doubt you, we will begin to question your integrity. Then we will begin to ask questions. Because whatever you have said before that was in the inquest, you didn't say anything under duress. Kò ṣe pé wọ́n gbébọn lé ẹ lórí kó o tó máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ o. Kò ṣe pé wọ́n gbé Ayélála kalẹ̀ tó wá sọ pé Ayélála, ìgbà tí mo dẹ̀ wá sọ yẹn gbà yẹn ẹ̀, mo rí Ayélála ni mo fi sọ nǹkan tí mo sọ. Kò sí gbogbo yẹn. A cross examine. That's why I said it's going to be so interesting. And that is why I want both families. It's fine. Okay, go, yeah, go. That is why I said this next inquest is going to be so interesting. It's going to be so interesting. And people, please, I want to indulge on people. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run náà ni mo fi bẹ̀ yín. This next inquest, let us, I will smack you. This next inquest, let us please be truthful with whatsoever. Let us be truthful, please. Mo ń fọlọ́run bẹ̀ yín ni. Let us be truthful with whatsoever. Whoever that is going to be at the inquest, please, whatever, let us just be truthful. Ẹ má fi ìkọ̀kọ̀ kún. Kí ló ń ṣe ìwọ bọ̀bọ̀? So back to what I'm sorry, sorry for the distraction. Yeah, go and do it. Yeah, good, good boy. So back to what I'm trying to say is like this next inquest, I will indulge people like they should try to speak the truth, not for somebody to. What do you want? They should try to speak the truth and just the only truth. Don't add up to whatever you think you had listened to. Tó bá mọ̀ pé o ò lè comprehend gbogbo nǹkan tó ń sọ, you can get a pen and a paper and write it down. You can get a pen and a paper and write it down. But we know some hosts, wọn ò gbọ́ English, so wọ́n lè má lè kọ ọ́ sílẹ̀. Ìwọ host tó bá mọ̀ pé English hard fún ẹ, abeg no go for inquest o. If you don't understand English or how to comprehend the understanding of English, abeg, please stay away from the inquest. Now God will take back you. Please stay away from the inquest. If you have problem with understanding of English, because mi ò rò bí Yorùbá lọ́wọ́ máa sọ ń bẹ̀, I think they will speak English. Ṣùgbọ́n àwọn pé brain yẹn ò gbé English jù, because bí Yorùbá ló máa fi wá sọ títí ẹ ní ọjọ́ ọjọ́ tó bá ti dé orí life ẹ, abeg no go inquest. Abeg, na God will take beg una. We need to beg some hosts too. We need to beg some people. We need to beg some people too. They should stop planning on how to change the narrative. They should stop planning on how to sway the public to their side with different stories, different propagandas, different lies. Nobody is ready to get trophy from whatever we are doing. I am not speaking to get a trophy. I'm not speaking to get paid. I am not speaking for people to know me. I am not doing that. I am only speaking for me to get the truth and for me to get the real justice. We all say justice for Mohbad, justice for Mohbad, justice. That is all what we want. So that this can put a sanity into the public. So that whoever that felt like you can cheat, you can just use somebody and cut their life short. Irú ẹ̀ tó bá fẹ́ ṣe irú ẹ̀ á rò lẹ́ẹ̀mejì. It's going to be a case study. People will learn.
People will also learn how to mend families with this case. People will learn how to mend families, how to bring families together. Kò sí nǹkan tó dàbí ọmọ ìyá, kò sí nǹkan tó dàbí ọmọ bàbá, kò sí nǹkan tó dàbí family. Kò sí nǹkan tó dàbí family. That is why when you go to funeral, by the time tí ará ilé, ará àta, gbogbo wọn bá wá, wọ́n ti lọ, oníkálukú ti lọ títí ẹni, wọ́n ti lọ títí wọn nìyẹn. Ẹni tó sọ nǹkan nù ló mọ̀ pé òun sọ nǹkan nù. Ẹni tó sọ nǹkan nù ló máa délé, ló máa bá ara ẹ̀ rò ó for a year, 2 years, 3 years. Ẹlòmíì ò ti find it difficult to get out of that trauma, trauma of losing loved ones. Some people find it so difficult, so difficult. Tó lè máa rí bàbá mi ìgbà mi jẹ́ pé tíyàwó ẹ̀ bá kú báyìí, kò lè last ọdún kan. Ṣé òun ló pa ìyàwó ẹ̀ ni? But kò lè last ọdún kan, èmi ò lè last oṣù 6. Àánú tí tẹ̀lé ìyàwó ẹ̀ ni, àánú tẹ̀lé ọkọ ẹ̀ ni, because they cannot stand that trauma. Brain wọn ò lè gbé mọ́, brain wọn ò lè gbé pé, ah, ẹni yìí mo rí lánàá, mi ò rí mọ́ lénìí. Ẹni yìí àárọ̀ yìí ni mo rí, mi ò rí mọ́. Ẹni tó máa jí pé, ah, darling, ìyàwó bá kíní kan kíní kan. Their brain cannot assimilate to the new life they are intend to live without that person. Do you think Blessing is not going through it? She was going through it. Shadra is not going through it. One way or the other, will be going through it. The baba, the wife, everybody, they will be going through it. Èmi àti ẹ la mọ̀ pé I go through it. Nǹkan tó ó àti ẹ̀ go through it ni. A kàn máa listen sórin yẹn ni pé, ah, bọ̀bọ̀, ah, bọ̀bọ̀, ah, Mohbad ló kọrin yẹn, ta ló kọrin yẹn náà? Mohbad àti tani àti Wizkid, ah, Mohbad ni, Mohbad ni. Nǹkan táwa tá a máa dì mú nìyẹn. That is the only thing we are holding to. In the next 2, 3 years, in the next 5 years, in the next 10 years, ó ní Mohbad máa di old school tó máa máa play. At least ẹ máa ń gbọ́ wọn Tony Tetuila, gbogbo wọn orin tó ti kọ nígbà yẹn táwa tàbá gbọ́n sí, a máa ń bá ẹ̀bùn sí ní pé, ah, orin Tetuila àti orin Tetuila ilé Eedris Abdulkareem lélẹ̀. Orin Mohbad náà sì máa padà di old school bẹ́ẹ̀, tá a máa fi máa rántí pé, ah, bàbá yìí, ah, òun ló kọrin báyìí báyìí gbà yìí, ìgbà kan kòkó bàbá aṣáfin. Yes, what do you want? The internet is not working for TV. So people will only remember them for what they have done, for their song. But for people, àwọn tó sọ nǹkan nù gangan gangan gangan, tó bá rò ó, ọkàn wọn á bí wọn, ọkàn wọn á fà sí wọn. Another thing tí máa sọ fún àwọn èèyàn tí wọn kì í understand nsìn ni pé the truth is this: it will get to a point whereby even we, you and I, àní rántí ijọ́ tí Mohbad kú, àní rántí September kìíní, àní rántí, is it September 13 or 11 or something? Àní rántí mọ́ because àní rántí, but they mother njọ́ tọmọ yẹn pé 11 months, ìyá ẹ̀ máa mọ̀, bàbá ẹ̀ máa mọ̀, ah, ọmọ yìí pé 11 months lénìí, ah, ọmọ yìí pọ́dún 2 lénìí, ọmọ yìí pé ọdún 4 lénìí, ọmọ yìí pé ọdún 5 lénìí. You and I, the only way we will remember is maybe they had an advert or they ṣe kékeré kan kìnìkan. Tó bá gbọ́ orin yẹn gan, òní rántí ìjọ́ tó kú. But the family will always remember that day, and that day they will always remember the tear. I still remember the tears I shed. Yeah, my own biological father. I still remember. It's how many years now? 20, 22 years now, yes. I still remember the tears I shed. The day he died. Nǹkan tó ṣẹlẹ̀ ní moment yẹn kó tó kú, mo sì máa ń rántí dọ̀la. This family will always remember. The father will always remember the day he received that horrible phone call. The mother will always remember that day she received that horrible phone call. Nígbà tóun débẹ̀, tóun rọ̀wọ̀ èrò, nǹkan tóun kọ́kọ́ lọ, ibi tóun kọ́kọ́ lọ, tóun wo picture lòun rí. They will remember. You and I will not remember again. Nǹkan tó ń pè ní ọgbẹ́ ọkàn tí ò ṣe parẹ́ nìyẹn. So that is why the family, what I believe they need from us, our agbọ̀rọ̀dùn, because I will call us agbọ̀rọ̀dùn.
Good morning, good morning, my people.
What they need from we
Mr. Jojo, thank you for opening up after many years.
What they need. They coming together.
Their peace, ká fi wọ́n lọ́kàn balẹ̀.
Please share this video.
Nǹkan kan tó lè solve gbogbo problem yìí nìyẹn. Let us preach peace to them and to whoever, I keep repeating, and to whoever that you felt like the family should not come together for justice, then we will begin to tag them as anti-justice. Those are the people that don't want justice. Those are the people that doesn't want these things to end. Those are the people that want that they will continue to change the narrative. The way things are, the tension now is coming down now.
If this one can be coming out from Wunmi camp, I shock.
Tẹ́ ẹ bá ti rí tó ti gbé propaganda ìmí jáde nípa bàbá, nípa màmá, Tag them anti-justice.
Wunmi, come out and tell us what happened to Mohbad. All your soldiers are confessing.
If you listen to wherever they are tagging the family, anything, just know that these are the people for anti-justice.
All your soldiers.
Nobody is condemning anybody. Nobody is saying anybody báyìí ló pa nǹkan tá a ò mọ̀ tí ò ṣojú wa. I am not going to say this person killed this person until the person have been proven guilty. But the only thing I want to preach now, what is it? What do you want? Sorry, can you please pick Cocolet up? MFM, ṣé MFM wà bẹ́ẹ̀? Hold on. Mui, Mui, whatever you say, I know you very well, Mr. and Mrs. Mui or Mr. Mui. If you say I'm lying, yeah, let me continue to lie. Do you understand? But if my lies, I'll put this to you.
And the others want to see
If my lies will bring justice for Mohbad, then let me lie.
You understand? They want to see keep on lying inside.
Do you understand? Because I understand that so common sense is not common to a lot of you people that are one-sided.
Ah,
Common sense is not common.
It's not common. Thank God for coming out, sir.
Do you understand? And at this point in time, for me, I am not going to be fighting or fighting anybody blindly. For whatever I want to say, I am. Oh, it's my opinion, my idea, my opinion, my submission, not your submission. If you want to say anything, you can come up and come and counter whatever I've said. Do you understand? But for you to be a keypad warrior and the only thing you want to do, ah, Mr. Speaker, you lied, you shake Mohbad is not your family.
Baba Mohbad blindly again.
Mohbad is not your father, is not your mother.
Tire o.
And likewise, mine too. They are not my family. But why will some people choose not to say the truth for once for their life? Why do you want to kind of like decide like, okay, we will continue to say this family? Why? Kí lẹ fẹ́ gbé? Okay, at the end of the day now ask yourself this question now. If at the end of the day, like, okay, justice is served, what do you intend to gain from it?
Nothing.
Ṣé yes, tó bá tiẹ̀ níṣẹ́, let me ask you now, hold on, I will mute now. Ṣé salary ẹ máa increase lórí justice for Mohbad ni?
Mm-mm.
Are you going to get popular?
Mm-mm.
If you are married, is your husband, is he going to love you the more because of justice for Mohbad?
Mm-mm.
If you got kids, are your kids going to love you more because of justice for Mohbad?
No.
Àbí my wife will now say, "Ah, ọkọ mi o, because of justice for Mohbad, what you have done, I love you more." Are you kidding me? Add sense to what we are doing now. Let us shield our sword and just fight one true cause, which is justice for Mohbad. It's as simple as that. I'll let someone else speak, please.
Una dey hear many don dey decamp o, Omowunmi. You too no go decamp.
Mimi Love, are you there, Mimi Love?
You too no go decamp, Omowunmi.
Cocolet. Cocolet, are you there?
Yes, Here.
Sorry. Hold on, hold on. Somebody said, I didn't see the comment. Someone said, "Speaker, you address Muyi, but you ignore the idiot that is cursing Wunmi." Sorry, I am not cursing on Wunmi. And whoever that felt like they want to curse on Wunmi, please, they should stop. See, until whoever that you people felt like is involved is proven guilty. See, let us just be civil. I am not here to insult anybody. I'm not here to insult Wunmi. I am not here to insult Baba Mohbad. I'm not here to insult Adura. All I want is to preach peace, love for that family. Ẹni tí ò bá ti wá jẹ́ kí family yẹn wà papọ̀ láti fight justice yẹn, òun lèmi máa tag nísìnyí pé anti-justice ni. Ṣé the family, should they come together and fight one cause? Yes, I'm ready. Is Wunmi ready to collide with the family and say whatever they know and fight the truth about the justice? Yes, I'm in support. So that is all I have to say. I'm not here to castigate Wunmi. I'm not supporting. I'm not here to castigate her. But whatever anybody feels like they need to do, Coming together to fight for justice, let them do it. It's as simple as that. But for you to come and say, I tell Kokole, if you can speak, please.
Yeah, thank you very much. Nǹkan tí mo fẹ́ sọ, what I want to say is stop reading comments. Stop reading comments. Eléyìí tó pé ẹ̀ ní Múyì yìí, I don't know. Gbogbo nǹkan tó ń tí everybody, let him come up and come and say his part of her story, part of his own opinion. Come and talk. Kò sí anybody tí ó ṣe kí ní wọ́n nàyàn, èèyàn ń sanwó kéèyàn tó wọlé. Come and say your own opinion. Wá sọ nǹkan tiẹ̀. Nǹkan tí n bá sọ kọ́ ni wọ́n máa múlò. Nǹkan tí Sam Jojo bá sọ kọ́ ni wọ́n máa múlò. Oníkálukú kan sọ títí ẹ̀ ni. And what he has been saying since morning, ó make sense, guy. I'm in support of the family coming together. I am in support 100% because ẹ̀yin náà ní family titi yín. Ẹ̀yin ò ṣe lọ bá family tí yín jà àbí kẹ ju family yín sígbó. Kẹ ju family yín sígbó. Me, I'm really, really happy that the coroner inquest is coming up. I can't even wait for that day. So many people will see, so many people will hear. We will see and we will hear the truth. We will see and we will hear the truth. Wúyì àbí Gbúyì tó ń sọ̀rọ̀ yìí, tó ń type, tó ń sọ pé you are lying yìí. Were you not there? All these voice notes coming out. Ẹ jókòó rí kẹ́ ẹ rò fún ara yín. Kẹ́ ẹ rò pé what is really going on? Why are these people begging? Why are they begging up and down? Kí ló dé tó lọ ń bẹ̀bẹ̀? Kí ló dé tó lọ ń sọ pé kó wá ṣe disclaimer? Àní rò débẹ̀. Ẹ rò pé ọjọ́ kan justice for Mohbad máa lọ. Justice for Mohbad ó máa lọ, ó máa parí. Kí ni nǹkan tẹ máa dúró láti gain? Kí ni nǹkan tẹ máa dúró láti gain? What will you stand to gain? That's my question. Àwọn kan wà fún justice for, tó wà ní justice for Mohbad yìí, wọ́n ti pàdé àwọn èèyàn gidi, business wise, everything. Now sìn, tí gbogbo kíní ìbá wá ṣí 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 tó lọ ṣí sí orí ẹni tó yẹ pé ẹ̀rù kó lè ṣílé lórí. Are you now saying that orí bíbá, orí black app yìí lẹ fẹ́ wà for life? Ẹ yẹ ká máa rorí ńgbà mí náà. Nobody is accusing Wunmi. Ẹ yẹ kí gbogbo ẹ̀ jáde, then we now know who is lying, who is saying the truth. Àmọ́ ẹni tó ń kúrò, àmọ́ ẹni tó ń sòótọ́. But at this point, you people saying that Baba should not go back to Mama, Mama should not go back to Baba. Why? Kí ni reason? Kí ni reason? Ṣé àwọn kan náà bímọ wọn ni? Báwọn náà lọmọ wọn náà? Àwọn náà lọmọ wọn náà. So kí ló dé tó rí ń fọ yín? Kí ló dé tí inú ń bí yín? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní justice for Mohbad yìí, a kàn ń rò pé bí a fi ń cash cruise ni. It's not cruise. It's not cruise. Ẹni tó bá gbọ́n, kó ya ìfẹ́ a máa fi kọ́gbọ́n, fèyí kọ́gbọ́n lórúkọ kìíní, fèyí kọ́gbọ́n, fèyí kọ́gbọ́n.
Enough is enough. Okay? You respect me, I respect you. Respect is in hypocrite. When you don't have respect in hypocrite,
You don't come.
You respect me, I respect you. That is
Ẹ múlẹ̀. Ṣé ẹ fẹ́ kí justice yìí parí ni? Ẹ fẹ́ jókòó sínú ilé yín, kẹ́ ẹ fi nǹkan ẹgún, kẹ́ ẹ forí yín, kẹ́ fi rò nǹkan míì ni, kẹ́ ẹ ro way forward ni. You just want to sit on this black app. Kẹ́ jí lójoojúmọ́ kẹ́ máa sọ pé justice for Mohbad. Sorry, darling.
No na.
Justice for Mohbad, justice for Mohbad.
Ẹ ká pàtẹ́rẹ́tì, ẹ má yẹ ká fa.
Ẹ yẹ ká pàtẹ́rẹ́tì, ẹ má yẹ ká fa any issue.
Ẹ ká fi kú lẹ sọ́wọ́ legal team. Me, I will still support that because bàbá yẹn ó ṣe nǹkan tó yẹ pé ó really surprise mi. Mi believe pé bàbá yẹn lè sọ bẹ́ẹ̀. Yá yẹn náà dẹ Jò sí mọ́.
Ẹ jẹ́ ká máa try láti listen. If they have debunked something, ẹ má
Kí ló dé, kí ló ń fún yín lára ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ fi wọ́n lẹ̀, ṣebí àánú lọmọ ẹ̀ yálà ń gbà náà.
Wọn ò lè stop.
Yes, please.
Wọn ò lè stop because they are making a lot of money on it. Tí wọn ò bá bully wọn mọ́, tí wọn ò bully bàbá yẹn mọ́, tí wọn ò bully ìyá mọ́ mọ́, wọn ò ní rí owó, wọn ò ní rí crowd, wọn ò ní rí gift. You understand? This, you see those people, they are making money on it. They are not fighting for justice. They are not fighting for justice. Wọ́n kàn ń tọ̀yàn ni pé wọ́n fight for justice, because èmi ò rí bí téèyàn ti lè máa fight for justice ẹ́ tí ẹ̀gbọ́n àtàbúrò máa jà, tẹ́ẹ̀dẹ̀ níjà láti parí ẹ̀, tẹ́ẹ̀dẹ̀ tí wọ́n máa kóná sí lábẹ́ kí kìnìún yẹn lè kó ṣàlè fi lè kó fi lè rú sí i. Èmi ò rí bí tí ìyá ọkọ àtìyàwó ti máa jà, tí ẹ̀ níjà láti settle ẹ̀, tẹ́ máa wá mú ìyá ọkọ yẹn, tẹ́ máa mú mọ́ra, tẹ́ máa bẹ̀rẹ̀ sí máa fún lépè, ẹ ṣá ẹ máa fún lépè, ẹ̀ níjà láti sọ pé kẹfẹ́ settle ẹ̀. You understand? Ẹ máa sọ pé ẹ support èèyàn kan, ẹnìkan lẹ support, ẹnìkan lẹ like. That is not justice. That is not justice. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní wípé bó ṣe wà yẹn, wọ́n make owó lórí wàhálà tí wọ́n fà lórí social media, those shouting all the time, kàmábàlábàbà yìí. They are making a lot of money on it. So wọn ò ní ever, àwọn kò ní fẹ́ kí peace reign nínú family yẹn. Wọn ò ní fẹ́ kí peace reign nínú family yẹn. And nǹkan tó ń dùn mí jù ni pé, ah, ó ṣe fún mi o, because I'm one of those person tó like Wùmí, tó dẹ̀ máa ń support ẹ̀. Bó ọjọ́ tó ti ṣe kinní pẹ̀lú sister ẹ̀ yẹn, tí wọn ò ti lè support, tí wọn ti lè bá wọn parí ẹ̀ nínú ilé, àwọn tó wá ń support ẹ̀ tó wá tún fi lè jáde tó ń fún ẹgbẹ́ ẹ̀ lépè, àwọn máa ń jà, wọ́n máa ń parí ẹ̀. Àwọn máa ń jà, wọ́n máa ń parí ẹnu àtàwọn máa ń jà, wọ́n máa ń parí ẹ̀. The thing is that ó yẹ kí gbogbo wọn bó ṣe wà nígbà tó bá rí pé nǹkan yẹn ti ṣẹlẹ̀, kí wọ́n find way. Tó bá yẹ kí wọ́n look for justice lóòótọ́, wọ́n á find way láti sọ, láti paná ọ̀rọ̀ yẹn. Wọn ò ní fẹ́ kó dórí social media. Wọ́n ti mọ̀ pé tó bá dórí social media, wọ́n sì máa fi make owó ni. Wọ́n máa tún máa sọ pé, ẹni yìí ń fìyà jẹ nìyí, wọ́n yàn jẹ ni, jẹ́ ká ṣe donation fún, torí pé nínú donation yẹn, they will make a lot of money. Tó bá ṣe bọ́ sọ́wọ́ ẹni yìí, ó máa bọ́ sọ́wọ́ àwọn náà. So wọn ò ní fẹ́ kí peace reign, wọn ò ní fẹ́ kí peace reign. Ọgbà tí Wùmí ṣe ẹ, tí Liam ṣe birthday, àwọn kan ló sá lọ bẹ̀ tí wọ́n lọ jẹun, tí wọ́n lọ ṣe, wọ́n dé, wọ́n tún gba donation online náà nìyẹn. At the end of the day, àpò ara wọn ni wọ́n ń sá fún. So wọn ò ní fẹ́ kí peace reign nínú family yẹn. Ó dìgbà tí gbogbo àwọn tó sọ pé they are fighting for Wùmí, they are fighting for Baba Mohbad, àbí they are fighting for ìyá Wùmí, tí wọ́n bá tún come together, tí wọ́n sọ pé àbẹ́ anybody jà, anything tó bá ti ṣẹlẹ̀ nínú family yìí, ẹ lọ máa rán fúnra yín, ẹ lọ máa ṣe settle ẹ̀, a ò ní gbé wá sórí social media. Tí wọ́n bá ti lè stop yẹn, wọn ò dẹ̀ ní lè stop ẹ̀, torí wọn ò ní like láti stop ẹ̀ because wọ́n make owó níbẹ̀. So tí ó di jọ́ tí wọ́n bá tó sọ wípé àṣemọ́ o, tẹ́ bá ti jà, tẹ́ bá ti lẹ́ní issue, ẹ lọ máa yanjú ẹ̀ nínú family yín, ẹ má jà gbé wá sórí social media, ẹ má jẹ́ ká gbé wá sórí social media. Ìgbà ẹni peace marine là máa lójútùú ṣẹ́rí bọ̀ pé ká sọ pé tẹ́nìkan bá ń jà, a support ẹnìkan, wọ́n máa wá síta, àwọn àwùjọ fún ẹnìyẹn lé pé wọ́n máa attack ẹnìyẹn. Wọn ò lè rí justice. 2 years to this time, 5 years to this time, wọn ò lè rí justice because main problem yẹn, inú family wọn gbogbogbogbogbò ló ti wá. And family yẹn, àwọn tó bá wọn dá sí láti ta, tí wọ́n bá wọn kọjọ́ sí láti ta yẹn gangan, àwọn gan ni wọ́n fa problem sínú family. Ṣókó ní family tí wọn kì í jà, tí wọn kì í jọ rẹ́ ni. Àmọ́ family tí wọ́n ti jà, Timothy, nígbà tí Oríyọmí Hamzat, tí Timothy kú, àwọn family yẹn, nígbà tí wọ́n come together ni wọ́n sọ pé àwọn ní justice. Ṣé wọ́n sọ fún yín pé àwọn Timothy wọn ní, àwọn family Timothy ò ní misunderstanding lára wọn ni? Wọ́n ní, ṣùgbọ́n wọn ò gbé wá síta. Oríyọmí Hamzat ò sọ pé torí pé àwọn làwọn wà ní ìkẹ́ case yẹn kan sọ pé bóyá ẹnì kò gbọ́ sẹ́nìkan náà. Wọ́n gbé wá síta, wọ́n finú, wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ nínú family yẹn, wọ́n ti orí bọra wọn, wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n finú kan ṣe, wọ́n ṣàfẹ́ justice ni. But àwọn eléyìí, owó ti wọ̀ ọ́. Wunmi want to make money, Baba Mohbad want to make money, ìyá mọ́ náà, àwọn kan máa sọ fún pé ẹja ṣe báyìí o, ẹ máa ní ìdòwò o, because owó máa jáde o. So everybody is trying to make money. I understand? Everyone is trying to make money. Àwọn tó ń jẹ́ speaker wọn náà, wọ́n ní ìdòwò. Ṣé understand? Ibo lè justice tí wàá fẹ́ jáde?
Justice àpariwo yẹn, níbo ló ti fẹ́ jáde? Justice ò lè jáde. Ó dìgbà tí wọ́n bá tó sọ pé a make owó mọ́, a fẹ́ ní money, pé wọ́n fẹ́ prove. Ẹ wo gold fund tí wọ́n ní wọ́n dá lọ́dọ̀ àwọn Bukky Jesse. Wọ́n dá gold fund, ó yá bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní no more gold fund, kọ́ máa dáwó fóun, òun máa fowó ara òun ṣe autopsy yẹn. Still yes náà wọ́n sì tún jáde.
Where did Brekete said that one? You come up for your negative.
So is that justice? Ṣé justice? So everybody, àwọn tó ní òkú gan, tó ní ọmọ gan, wọ́n ṣe nǹkan tó wù wọ́n.
Knows what she's doing. Let's
Nǹkan tó wù wọ́n ni wọ́n ṣe. Kì í ṣe ní ẹ ṣe justice yẹn ti kúrò ní justice. A kàn máa wá lójoojúmọ́ máa
People is she really going to, let's be realistic. How many people is she going to listen to? And sometimes it's the way we word something. And I hear a lot of it being corrected on this platform. Some people are like, "Oh, yeah, salo." But maybe that's the way some people write. I'm sorry if that's just the way you write and I'm misinterpreting it. But when you say salo, for me, that means pé kò ṣe nǹkan tó wrong. Who runs? Nobody runs. If you run, you live to fight another day. Ni? And there's some fights where you walk away from because that is a sensible option. And there's some fights
This is the main evil platform, Temi.
Has said,
This is the one controlling Wunmi. This one, them Abefe Orisha, Orisha.
Are you listening to the person you're supporting?
Now them be this one.
Only I want justice for my husband. What don't we understand as people who have come to support her? We're not here to advise her. We are here to support her. She wants justice for her husband.
Are you sure?
So be it.
Okay, she said she want justice.
And she's going nowhere till that happens.
You do see people.
That's what she said. Not I That is what she has said.
She said she want justice. Okay, she said you people should forgive her mother-in-law. They have forgiven each other. They have moved on. People started blocking her.
Maybe it's in Yoruba English. I don't know.
If you are not advising her wrongly, I pity you in her life.
Maybe it's Yoruba English. But when you keep saying she should run far, won't that people ṣe nǹkan tó wrong ni now? And that's why Ìmùlẹ̀, àbí ìdàlẹ̀ or whatever this nonsense they've been saying.
You are not there to do anything.
That's why we've been addressing that thing and saying that oúnjẹ kó dàbí pé ó ṣe nǹkan sí wọn lọ́wọ́. That's why even everybody and by my own Pythagoras Oluwatosin say that Mama has to come and clarify that bit. But tó bá léèyàn dalẹ̀, it's as if ẹni yẹn ṣe nǹkan sí ẹ lọ́wọ́. So let us not help in helping to make it look like there's a situation around this girl. And even as bad as we say Josie is, Josie did something yesterday, and I don't know if people actually listen to hear.
What did he do?
Josie yesterday said something like, briefly, I might use the wrong term, but also something like, "Kò sí ìmùlẹ̀ kankan níbìkan." If you actually listen to hear, in a way, it sort of cleared her a bit. It cleared her a bit. I'm not saying that Josie is perfect, no. But to be honest with you, if you ask me who I prefer, I prefer Mr. Aloba. What you see is what you get. And mo feel pé bàbá yẹn, in a way, I feel he likes her. I think he's disappointed that she chose to go with Mama. But I feel he likes her. Because the way he threw that in, if you actually listen with a bit of, people who do psychology, you could hear it in his voice when he said it. And I put in the comment section, I find this a bit emotional. Ó kàn ju kíní yẹn díẹ̀ sílẹ̀ ń bẹ̀ yẹn ni.
That one like him forever inside your mind, inside your bed, though. You like him. It's because Mama Mohbad, you have problem with Mama Mohbad, you are not saying that you like Josie.
He did not sub her. On the contrary, tó bá jẹ́ pé wọ́n ju sub to anybody, he was ju ó ju sub yẹn sí Bọ́sẹ̀ ni. So when we see that situation, it gives us a bit of clarification. But please, let's listen to Temi, Cindy, and the team. If they say, "Believe me, the child is fine," then believe her, the child is fine. And let's keep attacking what is wrong that is being done to the child and the king. Auntie kan wá sókè lánàá, ó ní when we wanted to do something about whatever it was, that Prime Boy thing, and the lady came up and she said, "In my opinion, I think it's purposely." That person made sense. That person made sense. Because sometimes when you're in the heat of the emotion, you might be so upset about something, but somebody might come up and say something, and you sit down and think. And I like that's one thing I like about Temi. And the team that surrounds
That was what Jojo was liking before he came out. You guys better run out before it's too late.
And Temi decided, ah, Kini that makes sense. So on this note, you know what? We are going to fashion kini. And that is either somebody in the leadership capacity, which is all of us, listens. Leadership is not just about telling people what to do and how to do it. Leadership, lead example. So let's see the culture of the platform and follow it.
Because sometimes àwọn tó ń sọ̀rọ̀, they haven't maybe heard something or they've missed something.
Okay.
Thank you very much. God bless. My intention is not to upset people, but I think we need to speak to ourselves.
Mare mana ma wash you wa. Talemera, keep on deceiving yourself.
Please drop me. I'm driving. Thank you, man. Thank you.
All right, baby Papa. Thank you.
Keep on deceiving yourself. Don't come out from your share.
Isaiah.
Good morning, everyone.
Good morning.
Yes, ẹ má bínú, I don't really have much to say, but nǹkan tí mo rí sọ̀rọ̀ yìí, nǹkan yìí ó ju nǹkan tá à ń rò lọ. Àdúrà tí mo dẹ̀ ń gbà ni pé kí Ọlọ́run kó bá mi di Wùmí mú, kó bá mi dáàbò bò tọmọtọmọ, kò ní fojú sunkún ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ lágbára Ọlọ́run. When this program, this ọ̀rọ̀ justice ṣẹlẹ̀, mo wò pé bí wọ́n ṣe fa justice dé kò tó bẹ́ẹ̀. If they want the real justice, they are in court. They are taking everything to court. And if anyone have evidence bóyá ẹnìkan ló pa ẹnìkan, kẹ́ni yẹn mú lọ sí court. Ẹ má bínú, lánàá I was watching Josie live and it's not up to my father's age, but let me respect him because he's an elderly person. Mo ń watch live Mr. Loba. Ma, ẹ má bínú, gbà tí mo wo kíní yẹn lọ, the spirit was just telling me this man is not mourning this boy anymore. He's doing everything for money.
Now your papa come dey mourn.
If Wunmi can made up her mind just for her to put everything in court, kó má da anybody lóhùn. Anybody tó bá fẹ́ máa da life ẹ̀ láàmú, kó ignore anyone. Because I see it yesterday that this man is after money. You said you are mourning your son, and you come on TikTok live. Òun wá sí live, òun gba gifts. Àwọn èèyàn ń bẹ sọ̀rọ̀. He was trying to do as if he was crying because I saw it yesterday.
Ó gba gift. Wetin TikTok mean, madam? This one rose wey dem give you. Ah, Ogun ló máa pa ẹ́.
Pretending as if he's wiping the tears. I was like, no, no, no.
May your father lose his glorious child so that you feel it.
Ago. Sister Tim,
May your father lose his glorious child. Look at the idiot. Look at the idiot. Let me snap her. May your father lose his glorious child so that you will know whether your father was playing or he was dancing. He was receiving gifts. Just hold on for me. This is the idiot.
Máa yẹn wá make statement kan pé ìgbà tí bàbá Mohbad, àwọn èèyàn tún bú òun lórí ọ̀rọ̀ Mohbad pé ẹ̀rù ń bà òun, òun fi case bàbá Mohbad lẹ̀. That man made the statement that ṣé ìgbà tí ọlọ́mọ, ó ní ìgbà tí ọlọ́mọ sọ wípé inú òun dùn wípé ó kú, pé kí ló wá kan òun. Ah, Sister Temi, mo máa bá gbọ́rọ̀ náà. I will see that video and forward it to you. I was so shocked.
I have it here with me. Don't stress yourself. Are you here on TikTok?
I'm not here, man.
Ah, gbogbo fídíò yìí la ti rí. Yeah.
So I was so shocked that, so why are we stressing ourselves on this issue? The family are not mourning their son. They are only after money. Wọ́n dẹ̀ rí pé àwọn èèyàn support Wùmí, wọ́n dáwọ́, wọ́n ṣe everything. They are, let me say that wọ́n heavy ẹ̀ pé àwọn èèyàn tún dìde sí pẹ̀lú everything. So to me, I don't, báwọn èèyàn ṣe ń gba ọ̀rọ̀ bàbá Mr. Josie and then Mama Mohbad. I don't know, because to me, I've seen it. They are just after people's money. Wọ́n ti rí pé opportunity lè fáwọn láti rí owó and they will do anything to get it. Mo wá wò pé ó dàpọ̀ àwọn èèyàn ti block pé Paparano was like ipe káwọn èèyàn má dáwọ́ fún mọ́. So wọ́n ti rí pé àwọn èèyàn ti block ibi tó ti ń rí owó. Mo wá rí lórí ọ̀nà ìgbà àwọn èèyàn ju so many things. Mo pé hi, because of money you still came online for this. Ah, ẹ má bínú máa o. Lágbára náà, gbogbo wa à ní fojú sunkún ọmọ o. Àwọn ọmọ wa máa dàgbà, wọn máa dògbò o. À ní lọ́jọ́ ọjọ́ ayọ̀ ọkọ àwọn ọmọ wa, wọn ò ní fọwọ́ ṣàwátì o. I was like, no, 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 this is nonsense. Tí máa ń gbọ́ kí nínú ilé kankan bá ní kí ló pọ̀ ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Mohbad, mo ní ìfẹ́ ṣòwò kúkúrú àwọn kan tí wọ́n máa ń gbọ́ yìí, mo fi ń ṣe àríkọ́gbọ́n, because this nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ó fi ń kọ́ àwa kan ní ẹ̀kọ́ bí ọ̀rọ̀ ilé ọkọ, even our whole family, gbogbo ẹ̀ ló fi kọ́ wa lẹ́kọ̀ọ́. Then the only thing tí mo tínú mi kò fi dùn sí Wunmi side family ni her sister. My mother used to do one prayer when we were still young. My mama máa ń gbàdúrà kan pé, "Olúwa, jọ̀ọ́, má ṣe àwọn ọmọ mi ní ọmọ ìyá Àwùsá."
Ọjọ́ kan láwá pé mo sí pé mo sí kí ni ìtumọ̀ Olúwa má ṣe àwọn ọmọ mi lọ́mọ ìyá ọ̀sán. Ó ní ẹ̀ mọ́ tún mọ̀ ẹ́ pé kọ́lọ́ má ṣe yín ní ọ̀tá ara yín ló ń jẹ́ bẹ́ẹ̀. Má ẹ má bínú tí èmi àtẹ̀gbọ́n mi kò sí, I'm not in Nigeria anymore, but tá bá jà, tá bá ti jà, ẹ wò kí ilẹ̀ tó ṣú, kí ilẹ̀ ọjọ́ yẹn tó ṣú, a máa pera wa more than three times. Ọkọ mi á ní à ṣíbí wà tẹ́gbẹ́ tẹ̀ ń búra yín láàárọ̀ lè ní ètò ti pera yín wà ní fi wálẹ̀ jọ wò they understand. The love have to be there. Ní ẹ má bínú bí mo bóyá má mọ̀ sí mu mi ni ò gbàdúrà tó ni o. If you have a child, you have to make sure the love is in between them. The only person tí mo rò pé yẹ kó dúró ti Wùnmí jù ní sister ẹ̀. The person that call herself a sister. Does she know the meaning of blood? Does she know the meaning of being a blood sister? Tó máa ti ṣe ìyá kan, tó máa ṣe bàbá kan náà, ẹ̀jẹ̀ kan náà mà ló bí yín. Womb kan náà mà lẹ́jọ́ wá. The same womb tó bí òun mà ló bí Wùnmí náà. So I was like, bàtí bàtí wọ́n fídíò lady yẹn, máa kọ́ wò pé, ha! And this person call herself a sister. Is this person a real sister or she's not a demon? To me, she's a demon. Tó máa ní èèyàn ti wà possessed. Tó máa ní èèyàn wà possessed. Ah, Sister Karimo wà possessed. She's older than me, that's why I can't call her name. She's possessed. Àti kọ́lé èèyàn ti di àjẹ́. To me, àjẹ́ ló máa ń wà bó ṣe ń hùwà yìí. Àjẹ́ àti kọ́lé èèyàn ti ní àjẹ́, àjẹ́ ló máa ń hu ìwà bó ṣe ń hùwà yìí. Ah, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi tọ́ Wùnmí sọ́nà o. Ọlọ́run á bá kó ṣe oh, this, I'm really happy that those things happen. She can see who her sister is. She can see who her real family is. She can see the people she can move closer to. Even if all those things die down, I will advise Wunmi to be very, very careful with her father-in-law, with her mother-in-law. Even some siblings that they have already shown who they are. They've shown themselves. What is fi hàn pé irú èèyàn báyìí làwọn jẹ́. Even if they finish all the things, tó bá tí Wùmí kọ́ bá tó bá parí ìjà pẹ̀lú Mama Mohbad, I'm really, really sorry. Lórí ìwà yìí o, mo níwà kan. I don't keep friends. And the reason why I don't keep friends, but mi ò mo kí mi lè sọ pé mi ò lẹ́mìí dáríjì, I mo lẹ́mìí dáríjì, but I don't forget. And if someone offend me, I will forgive you, but I will never allow you to move closer to me anymore because I believe you show me who you are. Mama Mohbad, ó fi ara wọn hàn fún Wùnmí ni. The only thing Wùnmí have to do now to distance herself, because this kind of person, if she see any opportunity to kill her or to do any harm to her, she will do it. For this thing that really happened, if she see anything that will benefit her and they tell her to harm Wunmi, she will do it.
You know, so now not dey see fault for wetin Wunmi do now. So she's Angel Gabriel. She is the photocopy of Angel Gabriel.
Lágbára Ọlọ́run, a ní fi irú ẹ̀ sọ fúnra wa o. Ẹ ṣé gan-an. All right, tó dàbọ̀.
All right, thank you so much.
Ẹnu ẹ̀ ti kó bá ẹ.
Gbogbo àwọn videos.
So let me just ask Isaiah. I want to just ask her a question. How do you think Karimo is Isaiah?
I don't know her age, but I think like me, I am 37, so I don't know her age.
So
She might be older than because she looks old.
But she's actually younger. That's why I was. She's younger than you.
No dey call them, call.
See, you are young. I mean, you are older than her. As we've heard, she's just 34. So don't think she's older than you. Yeah, she looks crazy because she's wicked, so she looks fucked up.
Ẹ jọ sá sí ibo lẹ ti gbọ́ ṣáṣáǹgẹ̀lẹ̀, ibo lẹ ti gbọ́ ṣáṣáǹgẹ̀lẹ̀? Ẹ ọ̀rọ̀ yẹn máa sí dictionary mi, òun ni mo máa fi máa lò fún àwọn èèyàn sí ṣáṣáǹgẹ̀lẹ̀.
Mo ní tí Bọ́sẹ̀ kọ fún ìyá mi.
Benevolent, are you new too on TikTok? Are you new?
I love the name ṣáṣáǹgẹ̀lẹ̀.
No, that's the song she sang for her grandson.
Let me quickly address this Because hold on, let me address this. When Baby Soft Life was giving what is it called? Oh, shit.
Submission.
God bless you. Submission. Some people were saying I don't agree with you, blah blah blah. Yeah, it's okay not to agree. We have different.
Jen.
I will have the opportunity.
Can you mute me?
Hey, can you hear me?
I have to mute you. Hold on.
Please, let's go to Auntie Bukky Jesse. Olúwa Bukola. Bukola mi o.
Àbí kan tí mo sọ yìí, so nǹkan tí mo mọ̀ ni mo sọ fún yín yẹn. Even tó bá ti.
Let's come back. Oh, let's come back, please. Stay tuned. Don't go anywhere. Oh.
Iṣẹ́ dẹ̀ wà ní Northampton. Wọ́n ní Cumbria náà, iṣẹ́ wà bẹ́ẹ̀.
Dẹ̀ fún wọn ní COS. Ẹ má kọ Liverpool ṣe ń gbọ́. Wọ́n ní Liverpool náà iṣẹ́ wà bẹ́ẹ̀. So mo ń sọ eléyìí fún yín sìn, àbí kò yé yín? Wọ́n ní Sheffield, Northern Ireland. So please, ẹ kàn má dúró sójú kan, àbí kò yé yín? Ẹ spread wings yín, ọkàn á balẹ̀, ilé òdẹ ni wọ́n ń bẹ̀, àbí kò yé yín? So that is what I want to tell you. That is the second one. Now the third one, ẹ̀yin tẹ́ ẹ̀ wá sílùú yìí, either by student, either by work permit, as in COS, kẹ́ tó wá sílùú yìí, I will implore you, ọkọ àtìyàwó especially, mo fẹ́ bá sọ̀rọ̀ sí, ẹ jókòó kẹ́ bára yín sọ̀rọ̀. Ìwọ tó mọ̀ ẹ́ pọ́kọ ẹ̀ ò ṣe dáadáa lé, àbí tó mọ̀ ẹ́ pé ìyàwó ẹ̀ rìnrìn kùnrin lé, tó wá fi pé tó bá wá sílùú òyìnbó ó máa change. Àwọn obìnrin mo bá wí sí, àbí wo obìnrin tó fi pé ọkọ yẹn máa ń fìyà jẹ Nàìjíríà, ó wá tán kó tẹ̀lé wa, ó wá débí, ó wá ṣèkà fún kó lè dá padà sílé, ó better kó má jẹ́ kó wá, ó better kó divorce ẹ̀ kó tó wá. Ṣé ń gbọ́ mi? Eléyìí ṣẹlẹ̀ sí ẹni tó súnmọ́ mi tí mo mọ̀ ni, kó ṣe pé ó súnmọ́ mi náà, bí àbúrò ló jẹ́ sí mi. Òun àtọkọ ẹ débí báyìí, ọkọ ẹ ti máa ń take advantage of her, ó máa ń nà, according to bó ṣe sọ ní Nàìjíríà. Òun ló ní working visa yẹn,